Ọ̀gbẹ́ni ti fẹ́ gbóhùn ẹ̀mú fún sí i, ṣé ẹ ti wà láti station tẹ wà yẹn?
Kò sí wàhálà, bàbá.
Mo sọ fún yín time tó wọ́n wọlé tá à ń gba owó. Ókè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ jẹ́ kí life wa change. Ẹ jẹ́ ká lọ gbálé síbi tí ó dáa. Àwọn èèyàn máa fi ojú èèyàn gidi wò wá. Ẹni rọ tá a bá ti lọ gbálé sìn, àwọn èèyàn máa rí pẹ́ẹ́ni kó wà lọ́wọ́ wa.
Àwọn top rating náà lórí ètò ẹ wà bọ́bọ́ yìí ń bẹ́ o. Ẹ wá tó máa fọwọ́ sí ni. Ẹ wọ́n fọwọ́ wọ́n yẹn náà á sọ̀rọ̀ 30 ọlọ́ba 25. Ẹ wò bọ́bọ́ yìí bá ń bọ̀ ẹ̀ máa láyé mọ́ gidi ráyè wèrè. Make me laugh.
Alẹ́ kì í lẹ́kọ́ mi dùn márùn tán mo fi ló léwu àyúnlọ àyúbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu.
Don't say wey yansh don dey back now. Ẹ ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí now. Ṣé na you I go come dey fuck up for?
You have to remain silent.